Mi ò fẹ́ ṣubú ni.
Wọ́n jẹ́ àwọn méjì lọ.
Come and hide you.
Lion ni wá.
Ah, I swear. Perkins, you dey there?
Ọlọ́run 100 active.
100, we dey. Justice for Mohbad.
Kọ́wọ́ ń dùn ẹ̀.
Ta ló pa Mohbad?
Ẹ̀hẹ́n.
Ìmọ́lẹ̀ to the universe.
Ok, jẹ́ bá yín dì mú, jẹ́ bá yín dì mú.
Ẹ má ti débẹ̀ lọ. Tani Monarch? Ìmọ́lẹ̀ to the world.
Èmi mo gbà àwọn tó kù yẹn dà báyìí.
Ẹ bẹ̀rẹ̀ sí pariwo
Ẹ wo bí bàbá tí wàhálà bàbá tí wàhálà yìí máa parí.
Bling bling, where are you? Lájí, they see bling bling.
You dey your back. Ẹ̀rọ àròjọ yìí.
Tó wà lẹ́yìn.
Ah, obìnrin.
No space. No justice, no peace. Everybody power tap and share the life.
Ta ló pa Mohbad?
Ọlọ́run.
Ta ló pa Mohbad?
Ṣé ká sọ? Ẹ wá di kíní
Ẹ má sọ ẹni náà, kọ́kọ́ sọ fún wa ni. Ta ló pa Mohbad?
Ẹ dey waka too fast. Ẹ má kọrin, ẹ má kọrin ẹ̀ ń bẹ̀ yẹn o. A fẹ́ wọlé jókòó. Silence o.
Silence, decorum.
Ó yẹ ká lo pépà red tape yẹn àpàgọ́ mi. Torí ẹ rí aláìbá sọ̀rọ̀. Kọ́tẹ́ yìnbọn pò. Níbo lẹ bá sá lọ? Ẹ bá sá. Kọ́ bá yìnbọn pò, ẹ bá sá.
Ẹ̀yin bánà
Ẹ bá sá o.
Who gave the order?
Ayẹta wà ní.
Ló rọ̀ ló.
Who gave the order?
Stand gidigba.
Ẹ ti ń rìn fast jù.
Sake. No speak now, nothing nothing.
Mohbad gan wò wá bó ṣe wà yìí.
Ìṣe ìlú ẹ̀.
And he's grateful to us.
Ó wà láàrin wa gan.
He's grateful to every Nigerian and even non-Nigerians standing firm.
Àbò na talk say we no go many na. All of a sudden.
Address them for what?
Yorùbá wà lẹ́yìn. Gbà lẹ́ máa gbọ́.
Wọ́n fẹ́ address máa láti sọ nǹkan tí wọ́n fi sọ nǹkan tó máa fi mọ́ àwọn èèyàn. Ẹ máa sọ nǹkan tó fẹ́ sọ. Don't worry, àwa ti jókòó, wọ́n ti máa fún ṣe alẹ́ nìkan.
Wọ́n ní ká má play orin torí noise. A fẹ́ wọlé peacefully.
No, mic wà táwọn fi máa sọ̀rọ̀ náà. So, hello. Uh-huh. Ẹ mú sẹ́gbẹ̀ẹ́, ẹ lọ lẹ́sẹ̀gbẹ́ báyìí.
Nice one, nice one.
Ẹ́ ẹ we go wait. Well done. Good afternoon. Okay, you can call the ACP.
Hey, bros.
All right. We are guests of the CP. All right, sir. Eh? Wait till I got the talk. Okay.
Ẹ jọ̀ọ́.
Oh yeah, come this side. All right, bros. Wait, the officer. Oh, come down, ṣáà tí lọ. Ẹ jẹ́ kó rà láǹbì kámẹ́rà ni ẹ wo bí kámẹ́rà tí wọn ò lọ kámẹ́rà ibi tó lè mú yẹn wọ́n lè wà lẹ́yìn. Ó ti yẹ kámẹ́rà làwọn ṣe. So ibi tó lè mú nìyẹn. Wọ́n fẹ́ kọjá ni. No be CP. Tó bá yẹ wá sẹ́yìn báyìí. Ẹ wá sẹ́yìn wá báyìí níbí. Ẹ̀yin ẹ bọ́ sákọ̀ báyìí. Wọ́n ti wá fẹ́ kọjá wọn kọjá mẹ́. Ẹ sún wọlé báyìí sákọ̀ báyìí. Ah báyìí. Ó yá ẹ sẹ́yìn, ó yá ẹ wọlé síbẹ̀.
Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀, ọ̀gá ń bọ̀.
CP tí ń bọ̀, ó yá ẹ wọlé bẹ̀ yẹn. Ó yá ẹ kúrò sẹ́gbẹ̀ẹ́, ẹ kúrò.
Ẹ ṣẹ́ bánà yẹn díẹ̀.
No, ẹ sún wọlé, ẹ sún wọlé.
Ẹ ṣẹ́ bánà yẹn kúrò.
CP ló bọ̀ ẹ.
Ẹ jẹ́ kó rí ẹ.
Ẹ ní sọ́ọ́tì, ẹ fi lẹ̀ bẹ́ ṣe wà. Ibi tá a lọ rèé. Yeah, they don't tell you. Na him be.
Know, we are together. We know.
Àwọn náà máa gbà wọ́n máa tó wá ìgbà. Ẹ́ ó ti sẹ́ ẹ má máa ṣe nǹkan mi ẹ fílẹ̀ bó ṣe wà.
Hmm? No.
Okay.
Don't go zoom now.
Oga,
Zoom.
Zoom on the street last year.
You can zoom. I know office here.
Ṣé báìkì yẹn advance ni àbí? Ṣé báìkì yẹn advance ni? Advance team ni? Mo ní báìkì tó wá yẹn ṣé advance ni? Wọ́n tó ń kọ́ bí kan. Ẹ wọ́n ti ní ká wọlé ká jókòó. Ọ̀ ṣé ṣé òsì nílé ni? Ẹ ọ̀ kò sí ọ̀nà àmọ́ wọ́. Ṣé sì ló bọ̀? Ọlọ́run yẹ ká báyìí.
Ọ̀rọ̀ yẹn kọ́ máa
Ẹ gbá báyìí.
Máa kọjá.
Ẹ gbá báyìí.
Ẹ wo bí
Ṣé máa ṣe báyìí?
like màgbéyàn wá. We are going into a police court. They want to stream it just to see what's going on.
Ẹ ti rí àwọn èrò tó pọ̀.
Ṣe nílé wa ta ti ṣe show tá a máa ń ṣe.
Mi pa kámẹ́rà.
Just want them to see what is going on. All they want to do is observe. Kọ́ máa wò ó. Ẹ lè máa sọ̀rọ̀ kí lè máa pariwo bí kí lè máa sọ̀rọ̀ commissioner wò ó.
Báyìí nǹkan.
Ẹ ó ti tẹ́ kalẹ̀ ẹ̀yà lọ́gbọ́n táwọn tó lọ sọ.
Mo fẹ́ yí sẹ́yìn, mo fẹ́ yí sẹ́yìn ni. Ẹ̀hẹ́n, nǹkan tí fẹ́ ṣe nù.
Yeah. Ẹ gba train kan tó kúrò lẹ́yìn. Wọ́n gba train kan tó kúrò.
Iṣẹ́ yìí
Wọ́n máa tí wọ́n lọ sí ẹ̀mẹ̀ yẹn.
Ẹ wá ṣọ náà.
Ní o máa wọ̀. Ní o máa wọ̀. Ẹ bá mi. Ẹ bá mi.
Ẹ rárá, mo fún yàn láṣọ ni, mo fún yàn láṣọ.
Okay. Oya, let's go. Oya, bus one.
We work with each other.
Of course, I appreciate you. Appreciate you.
I'm working under you.
Oya, banner.
I'm not just
I know.
Banner.
Me too, I will never come here on the bike or without reason. Oh yeah.
Let's go.
Go ahead, go ahead.
Yomi cameraman ti di sẹ́yìn.
Ẹ ẹ wá ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀.
Behind you.
Wá bọ̀ ọmọ lẹ́yìn báyìí. Wọ́n kọ́ ni mo sọ. Ẹ̀pà kọ́ ìwà lọ́fẹ́ máa yà.
Ó dà bẹ́ẹ̀.
Ó ti dà báyìí, má lọ tì mọ́. Ọ̀yọ̀yà kọ́. Ẹ lè gbé ibi tẹ́ ń wọ̀, kọ́ lè mọ ibi tẹ́ ń wọ̀ o. Ìsáàrí kiri lókè, mùsùlùmí wà. Wọ́n máa sọ pé, ah, kí ló sọ bílẹ̀? Ilé ti fọ́, ó dà pé ilé ti ṣẹ̀rí. Ó ti commit offence.
Nice one, nice one. Follow up.
Well done, sirs. Well done. Ẹ wá quiet. Well done. Ah, well done, sir.
Your phone silent.
Àwọn àti ìwọ̀n jẹ́ yẹn.
Silent. Invasion.
Ọ̀gbẹ́ni gbé kiri dáadáa, gbé dáadáa. Ẹ̀rí pé Èkó wà safe, ẹ̀rí gbogbo tàtí mòpó tó wà nílẹ̀. Ẹni jùrùjára àwọn àwọn máa ya jáde. Caption gbogbo àwọn àwọn. Èkó is safe. Governor Sanwó-Olú is supporting the police, right?
Lagos is safe.
Ẹ jókòó.
Our governor is trying.
Láti go far.
Really, really trying.
So, hold on, sir. Hold on, sir. Oh yeah, guys, sit down. Oh yeah. Sit down, guys. Sit down, sit down. Oh yeah, no joke about the car around. Only the camera. Ẹ lọ sit down.
Ẹ wá jókòó náà. Where are all the doubting Thomas? Tell them to come online.
Ah,
Arrow. All those people that label him scam, let them to come online.
ẹ kọ́ ẹ wá síwájú, ẹ bá sábà canopy. Everybody go and sit down. Hello, jókòó. Only the camera or those live streaming.
Let's go and sit down.
No, I'm has me standing.
Please come and sit down. You have to sit down. Jókòó bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ibi tó jókòó. Not the media. Ẹ jókòó bẹ́ẹ̀ ẹ̀. Wọ́n máa ṣe wá lálejò. Kí lẹ fẹ́ jẹ àmàlà? Ẹ má pariwo. Ẹ bring your share. Pàṣẹ màlà.
So we are live at the police headquarters
Ta ló ó ní wọ́n ṣe?
in Ikeja.
Ẹ́
We're waiting for the CP's address on this matter.
do video. Ẹ̀yin náà ẹ wá lọ jókòó, madam. Madam. Ẹ lọ jókòó.
Madam. Wọ́n ní wàhálà.
Ẹ lè capture ẹ wọ́n ẹ dúró síbẹ̀ náà, ẹ rí pé ẹ̀rọ ìdúró bẹ́ẹ̀ wo bí àwọn tàtí mò fún òkú justice Mohbad. Ẹ̀yin kẹ̀kẹ́ tẹ ẹ máa mú nǹkan ẹ̀ ní mú nǹkan. Ó ti dà bẹ́ẹ̀ yẹn, ó ti dà,
100, 100.
Ibi tó wà yẹn dá.
ó ti dà.
Ó wà òkè. Àwọn akálà una no fit power tap.
Àwọn tún lè tọ́ọ̀nù síbi gbogbo tàtí mọ́tò water fire fighter yẹn.
Una no fit power tap.
Ẹ mú mọ́ gbogbo background mọ́tò.
Una wicked o. Life no be like that. No
No, yeah.
Yeah na.
Wọ́n kọ̀ ganu sí i.
Ó kàn ga ni.
Ó yá gbé wá. Gbé kíní yẹn wá.
Yeah na. Una no give me money gun. Una no give me small lion.
All right, guys. So we are here in the compound and it's here.
Una
Ṣáà ti rí bóyá ń lọ báyìí. We are inside the
Wọ́n á kó lẹ́gùn ẹjẹ mọ́ lẹ́gùn ẹjẹ mọ́.
Ó yá tún wá ya túkàtúkà, àwa là ń graduate.
Mo ti fẹ́ máa lọ.
Èmi ò tí ì rẹyẹ o, bóyá ọ̀sán mi ò jẹ́ kẹ́yẹ fò.
Father. We have
Mẹ́ta ni mo kó wá.
Ẹyẹ
asking person in charge of the police to
Oṣù méjì ló kù lọ́wọ́ mi. Méjì ló kù.
ṣẹyẹ
Ẹ mọ̀ instead of tó yẹ kó ó máa kó mẹ́ta mẹ́ta ló máa kó lọ́wọ́.
ẹni bá ti lẹ́yẹ sá.
Tẹ́yìn bá yẹ ẹyọ̀kan àti ẹyọ̀kan tó nínú márùn-ún. Èmi mú ẹyọ̀kan, ẹ̀yin mẹ́yọ̀kan, ó kù mẹ́ta. Ó pé bẹ́ẹ̀.
ìyẹn tó bóyá mo ti dà bí.
Márùn-ún lẹ kó wá 10 márùn-ún.
Nǹkan yẹn tí mo fi fún ilé ọ̀kan yẹn, mẹ́ta ni mo kó wá.
Ẹ ó wá kó méjì lọ́wọ́ yín. Ẹ mú mẹ́ta yẹn.
So that is the beauty of the Lagos State Police Command. When you have your rights infringed, when you see that you have any legitimate complaint, they feel free to walk up to them, they will listen to you. Okay? They will walk up to you, walk up to them, they will listen to you. So they've received us well. No hostility. Oh, what the hell, gbogbo ẹ̀ ń bí. Àwọn mọ́tò yìí pa, wọ́n pa, gbogbo wa lọ́kọ́.
Are you able to share to Lagata?
Máa máa
But they are not meant for us. Gbogbo àwọn mọ́tò orun pa tẹ́ pa. Ẹjọ́ yín bí òfò kọ̀ọ̀fẹ́ lọ ṣe tèmi lọ́dẹ̀ ẹ̀ ọ̀dọ̀ ni.
wọn ò jókòó papọ̀ bọ̀ máa try.
Gbogbo àwọn mọ́tò orun pa tẹ́ pa. Má jẹ́ lọ jù. Ẹ ṣe gbogbo àwọn mọ́tò orun pa tẹ́ pa. Ẹ gbogbo ẹ̀ ló wà bí.
Ìyá tó bú mi ta aṣọ wa pẹ̀lú tó dání.
Wọ́n bá jẹ wàhùn wàhùn wọ́n máa jẹ mọ́ lẹ́nu ẹ̀.
Ó kẹ́ ń bú mẹ́wẹ́ tó bú mi aṣọ wa ló wà lọ́wọ́ ẹ̀ o. Méjì ló wà lọ́wọ́ ẹ̀ kò pẹ̀ tí wọ̀ o.
Well done.
Kò wọ̀. Ẹni kò wọ̀.
Can you see? I'm telling them that, officer, you that you came to meet people that you asked where are you from?
Ẹ̀ ń bú mi sí.
Yes, that night. I'm telling them they have handsome and beautiful police officers here.
Good afternoon, all. You're welcome to the police headquarters.
Anybody that wants to get married, I mean, I like anybody who need wife or husband can marry police officer.
Ah, We are our friends.
Okay, no problem. I mean,
Who is hiding this thing, please?
if you have a huh?
Mr. Yomi.
Oh, well done, man.
You're welcome.
Well done, man.
Ah, you're supposed to be talking to me, not to this man.
Okay, I was I
See as he black now.
Anybody that needs single lady is an opportunity.
dey fear be say because what we were discussing is any potential suitor that they should know that Nigerian police are good people. They are single. Ah, they are singles in police now.
They are beautiful people.
We are single. I mean, I'm even single.
Oh my God!
Ah, no problem.
Hallelujah! Hallelujah!
I'm single and I'm ready to mingle.
Oh, see, oh, we are going to mingle with you.
Ah, no wahala, no wahala.
It's community policing and relationship.
Abi, you're welcome.
A round of applause.
Well done, man.
My name is Mary Ayim. I'm the Assistant Commissioner of Police in charge of administration here.
Nice to meet you.
We've been expecting you.
Thank you for having us.
Thank you.
And the Commissioner of Police is aware that you're coming. He's supposed to be with you. But you know how the state is today. So there was an emergency, he had to go out. So he cannot be with you right away. That's why I came here to tell you that he's still coming to see you.
Thank you.
So just be a little bit patient.
All right.
Even the DC operations, every one of them, they are all out.
Okay.
But I needed to come down to see you so that at least somebody senior can talk to you. We knew you were coming and he's ready to see you.
Thank you.
And you know that even when this matter started, we have been very cooperative.
Yes.
We know why you're here.
All right.
When it started, you all came here and we supported you.
Yes.
We did what we were supposed to do. And it's off our hands now. You know that one.
I know.
It's with the judiciary. You know that our hand again.
Mm.
But well, our doors are always open.
Yes.
That's why we say we welcome you today. Maybe you have another reason why you're here. And the Commissioner of Police is ready to listen to you.
We have. We have.
You have loads of them.
Mm. Yes.
Loads of reasons.
Yes.
No problem. Why?
And you know, because it doesn't have statute of limitation. This kind of a case. So the new one, we are ready to cooperate with the police.
Even this case can branch into other places. We understand.
Yes.
And we are ready for you. No problems.
Thank you so much.
So before he comes, they're going to give you maybe just water to keep you refreshed, and you wait for his coming.
Thank you. And give police a round of applause.
A round of applause, please.
Thank you.
Thank you so much.
So is there anything you want to say to me?
No, I was going to ask, maybe they will ask, I add turkey or.
Or chicken.
I'm just joking.
This man is Oliver Twist, so.
I know it's not in the budget.
No, there's no need for budget for this one now. As a mother, I know that your throat will be dry, so I needed to water your throat.
Okay. Yes. Exactly. Thank you so much, man.
So, but just wait for my big man. He's coming.
All right, man. Thank you so much, man.
It's all right.
Thanks for the accolade.
Well done,
Bless you so much, man. Thank you so much, man.
Thanks for your coffee.
eh? Iyabo, please, go and bring what you have for them while they wait for the commissioner of police.
A round of applause. I 10 seconds.
Thank you.
Yeah, we are starting our item 7.
You know, the last time you came here, this woman came, was it Iyabo?
Yeah, she was there.
And some other influencers came with you guys.
Mm.
And you had a meeting at the conference hall there.
Yeah.
I was there, and the now AIG was the one in charge here that time.
Yes, yes.
We had a good engagement that day.
Yeah, yeah.
So this one is not going to be any different. And you know the commissioner of police we have now, he's a very friendly, press-friendly person.
Yes, ma'am. Ah, very, very, very friendly. Very, very friendly.
So don't worry. You are in for a good time today.
Yes, ma'am. Thank you so much, ma'am.
All right. Just be patient with us.
Thank you, ma'am.
Thank you, ma'am.
All right.
Thank you, ma'am.
God bless you. Thank you for coming.
Thanks for the kola nut.
Thank you. God bless you.
Thank you, ma'am.
Thank you.
God bless you.
Mama T, àwọn kìnìún yẹn kọ́ snacks yẹn.
Ṣé biscuit àti pure water ló wá ní kó lọ máa
Ẹ yóò kọ́ lọ gbé wá, wọ́n bá ti pé omi yẹn dé, ẹ kọ́ fi ẹ compliment yẹn.
Ṣe bá àwọn náà lómi àbí?
Alómi nà.
Ẹ gbé wa. Ẹ máa mú mi ọlọ́pàá náà o.
Ẹ̀yin ní kẹ́ mú mi ọlọ́pàá o.
No.
Ẹ̀yin ní kẹ́ mú mi ọlọ́pàá o.
Ẹ ń ṣe nǹkan lọ́wọ́ lẹ́ẹ̀kan yẹn, ẹ ń ṣe nǹkan lọ́wọ́ lẹ́ẹ̀kan yẹn, ló ń fẹ́ kẹ́ parí ẹ̀.
Ok, ojú ẹ ló wá, kò tán padà.
Wọ́n ti ń kí o.
Ok.
Well done, Yomi Fabiyi.
Huh?
Perkins, kó o dẹ̀ jọ máa ń gbé kinní ọkọ mi ò ní dààmú.
Wọ́n ń kí àwọn Yomi, wọ́n ní well done, Yomi Fabiyi.
Okay. So guys,
So, we come back
Mama T, ó máa better kẹ́ ṣe nǹkan tó ní kẹ́ ṣe bring water. You need to exchange some things.
so we are expecting the Honorable Commissioner of Police, and as you can see, the Lagos State Police Command is showing core professionalism and attention to the public's plight.
Mi ìgbéyàn sókè wọn ní kí n má gbé anybody.
We have not even sat for 10 minutes. And those are the things that we have to say. There are some offices you will go. They will say, Oga is coming. 1 hour. You have not seen Oga. Nobody will even say, oh, they won't come back to tell you, Oga is coming. Now, we are here. We have not even sat for 10 minutes. A top senior police officer has come to address us. And that is the beauty of Assistant Commissioner of Police. And that is the beauty of human relations, public service relation. And that is kudos. Let's give a clap to the Nigerian police. So that is to tell you that first and foremost, we are welcome, Ilé la wà. And I know certainly message would have reached the CP. Though ká má parọ́, ká má jalè. Time tí CP sọ pé àwọn bàbá àti ẹ̀ wọ́n tiẹ̀ tí late rárá, kò tiẹ̀ tí súnmọ́. Àwa alákan láti wà in be in advance. So the CP is still in order, and you'll be so surprised. The time he gave that he will be meeting us is when he will arrive. And you will hear it that I told you this time and I'm working. And those are the kind of people we want in public service. Torí pé that position is transient. But when you are there, you don't know how many people you are going to be inspiring with your conduct, with your behavior. And one of it is what we are seeing. The present commissioner of police is not even up to 2 weeks in office. He's showing us, I'm going to be starting on the right foot. And so far, so good. We are already in the command. Bá ti ń wá wa, ẹ ti mọ ibi tí a máa wá sí. Ẹ bá ti rí wa, kẹ́ máa yọ̀ mọ́ wa. Ọmọ ewúrẹ́ kìí ra àgùntàn àwa àpèdè ara. So we're good to go. Light of the world, thank you. Plant lover, thank you all for your gift.
Perkins, abiyamọ.
Ìyá ni wúrà, I trust you.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ ṣé gan.
Ọmọ Jókè Perkins ló ń kí yín.
So
Mọ́mi, ẹ káàsán, ẹ ṣé o, ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́ o.
my
Gẹ́msọ̀ ẹ jẹ́
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o.
speech is ready.
abiyamọ tó tọ́, mo ń jọlá Olúwa ni o.
If you care to see my speech, you can always send me a WhatsApp message and I will
Mọ́mí, God bless you ma.
Àwọn náà ń
I love you.
forward it to you, so you can read it in
kí àwọn náà lápẹ́.
Yes ma.
advance. And then we have 10 people who are going to be going in.
Amen, amen ma.
The rest will stay out here.
I love you.
So every other person can still join us before the CP arrives. And
Wọ́n sọ̀rọ̀ lórí fóònù.
so this is justice for Mohbad. You understand? So this is justice for Mohbad, and the message is going to be clear. We appreciate the Lagos State Command so far because this is it. Ẹ̀rí pé ẹ bá ní ọlọ́pàá ló ṣe dáadáa fún ayò. This is the beauty of the Nigerian police.
Ẹ wọ àwọn ọlọ́pàá ló ń sábà.
Hey, how are you doing?
Thank you.
They are the police service.
Elijah,
Ẹ̀sán ọlọ́pàá ni ẹ wò.
can you see? Thank you so much.
It's real now.
Thank you.
Àwọn ọlọ́pàá lọ entertain wa o.
Àwọn ni o. Ẹ wò àti freeze lọ
Ẹ yẹ ṣe.
Thank you,
fún wa o.
Kudos to the Nigerian police.
Justice for Mohbad. Thank you.
Let's
One one.
When you give one, it's line by line.
Ẹ dúró máa fún yín. Ẹ jókòó síbi tí a máa fún yín o.
Wọ́n ń jẹ́rù nǹkan báyìí náà.
Ṣé mi?
Hello.
Ọ̀gá mi wọ́n ní kẹ́ gbà.
You can see what the Nigerian police are serving us.
Show me, show me.
Eh?
No be lie o.
No be lie.
Police is working o.
Police is our friend.
CP, thank you very much.
Commissioner of Police, thank you very much.
Big love.
Big love, Ọlọ́run.
Justice for Mohbad. Justice for Mohbad.
Mommy Jokem, Commissioner of Police, they take care of us.
Ta ló pa Mohbad? Àwọn
Ta ló pa Mohbad?
Justice for Mohbad. Tade Monaco in the building. Ta ló pa Mohbad gangan?
Everybody
A fẹ́ mọ̀.
Kudos to the Nigerian police, Lagos State Police
Big love.
Kudos to the Nigerian police.
Na so, na so, na so.
Kudos to you people.
Justice, justice.
I love you all. Nigeria police, I'll come and join police by next year.
Alárí kókó àmọ́ sòyẹn mọ́ ṣíà ni.
Òun dà?
Ẹlẹ́yọ̀rọ̀ ní ká sọ mọ́ ṣíà tàbá ti rí.
Ṣé láì kókò ti dé ni?
Kò lè wá bí. Lárí kókó níbo? Lárí kókó máa sáré wà pẹ̀. Ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá máa ń sà fún wa.
Police is our friend.
Ẹ̀rí pé àwọn ọlọ́pàá dà.
Police is our friend.
Ẹ̀rí Lagos State Police. Lagos State Police.
Láti dé o.
Ń lọ àfihàn wa báyìí.
Siblings, siblings, súnmọ́ dídì.
Snacks yẹn dẹ̀ make sense, wọ́n try gan, ẹ wò, ẹ wò ń lọ jẹ lọ́wọ́ yìí o, ẹ wò, snacks yẹn ló ń jẹ lọ́wọ́ yìí o.
May I put am for
Ìgbà yẹn lọ́ọ́ máa ní à ń parọ́ o, ọlọ́pàá ò fún wa ní nǹkan o, ọlọ́pàá ló sà fún wa yìí o.
Thank you so much, Nigerian police.
Wọ́n lè níṣẹ́ la wá parọ́ wọn kan.
Thank you, Nigerian police. Look at the reception. The police will always serve you, and even give us refreshment.
Àmì màá tí gbà. Mi màá ní dorí olórí káwọ́.
They are the police serving us.
Pẹ̀lú tí ẹ bá yín.
Mi dorí olórí káwọ́ dìgbé tèmi rí gbà. Ṣe bẹ́ẹ̀ kọ́ tẹ̀yìn gbà ni.
Ẹ gbà, àwa wà, àwa
Ẹ má wò.
Leo fẹ́ tẹ̀lé yín náà.
sì
Ẹ̀rù ń bà wọ́n.
Wọ́n náà fẹ́ tẹ̀lé.
ẹ̀rù ò bà mí.
Mr. Leo ẹ tẹ̀lé wọn.
Ó yá, ibo lẹ ṣe mọ́tò?
Ẹ kó snack yín sínú bíbá.
Hey, Mommy Joker, I love you, die.
Ẹ wò, ẹ kó sí. Ó fọ́ nìyẹn.
Ó kì í sójú kẹ̀mí lẹ́wà ni.
I love you, die, Mommy Joker.
Ah, àwọn tiwa nìyẹn.
Ẹ̀yin ìyàwó tí mo ní ní J4M rí pọ̀.
Àwọn tiwa nìyẹn.
Supreme, Mommy Joker. Gbogbo ẹ ṣáà gbogbo yẹn, ẹ má bára yín jà.
Ṣé you eat my own?
Ó wà lẹ̀
Ah, mi ò jẹ for now.
ó wà lẹ̀.
Èmi ti lọ jẹ rice.
Ẹ ṣáà má jì. Ẹ má wá wọ pátá pupa o, ibi tí mi ò ẹ má wọ pátá pupa o.
Wọ́n ní wọ́n ti ń bọ̀.
Wọ́n ń tabárí lárí kókò ká bá wọn sọmọ ṣíà.
Gbogbo yín.
Kò lè wá.
Wọn ò bí dá.
Lárí kókó ò lè dé bí.
Lárí kókó kẹ̀.
Thank you so much, man.
Wẹ́dọ̀ wẹ́dọ̀ ológun. Amen.
Amen. We're going to be having a robust session. The Commissioner of Police, like I said, I am not his PRO, but I can tell you for free, he is a down to earth, CP, DC, a reasonable public servant.
Are you live? One, no.
And I'm trusting that you all will enjoy it and the outcome is going to be superb. It's going to make a whole lot of sense.
Mummy Àjọkẹ́ Adé, you are welcome ma. Ó yẹ máa bọ̀ lókè. Ìyá I'm hearing you, I'm with you, mo babe. Mo wà pẹ̀lú yín. Mo tẹ̀lé yín sẹ́, èmi tẹ̀lé yín, ẹ má worry.
You know, this is the first time police will actually serve me.
Eléyìí later.
Come on, for me, oúnjẹ. This is the first time in over 40 something years. I'm very sure the majority will feel the same thing.
Na so.
The same thing.
Police, this is the first time police will say, take, eat in police station or anything.
Wọn sáfì èmi náà rí o, wọn fún mi nǹkan rí o. First time.
Police is your friend.
Èmi ò mọ ẹlòmíì o, this is the first time.
Mo babe, ẹ jẹ́ fi ń ṣe àgbẹ̀ moderator so that ẹ lè máa gbá àwọn èèyàn sókè.
Ṣé mo kọ́ wọ́n dà ẹ mọ̀ pé wọ́n dà ẹ kò ṣe police station, wọ́n dà ìgbà táwa ní bíi Glo, MTN. Ó yẹ yín. Ta ló lè believe pé wàá jókòó police station? Wọ́n máa fún yàn lóúnjẹ. Even gan kó jẹ́ kó wọ́n lọ wá fẹjọ́ sùn gan. Our past experiences are come here. Ó bá gbẹ́jẹ̀ sọ́wọ́.
Wọ́n ti gbé wá sẹ̀.
Sọ̀húdà.
Ẹ òun rèé, wọ́n tún gbé mi jáde, ẹ wò, ẹ wo bóyá pọ̀, ẹ wò, ẹ wò, wọ́n lọ́tún ṣàfù mí yìí o.
So the Nigerian police is beautiful now. Wọ́n tún gbé mi wọ̀.
Wọ́n tún gbé mi bọ̀, òun lélẹ́yìí o, ó tún délẹ̀ o.
Wow.
Màmá tí ẹ gba àtọ̀dọ̀ yín.
Gbogbo àná ló bí àìsàn.
Ó yá, ẹ lọ gbà nǹkan tó fẹ́ gbà báyìí nísìnyí, má ti ní wọ́n yọ yín. Ẹni tí ò bá ní kó lọ gbà ń sin o. Ẹ kò ní di létà kẹ́ni ọ̀fẹ́ nìkan o. Ọ̀rẹ́ wa lọ́lọ́pàá o. Owó táàsì wa ṣiṣẹ́ o.
Ó sì yà mí lẹ́nu nínú police station. Ẹ gba drink, ẹ gba gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
It doesn't matter. Ìbéèrè ọba wà fún àwọn kílọ̀ méjì.
Ó wà unusual.
Very unusual, but we have to give kudos.
Ẹ́ ṣé o fẹ́ pa gbogbo wa ni?
Láíláí.
Mr. Leo, ẹ tẹ̀lé wọn lọ́wọ́ ẹ̀yìn.
See, Mohbad, wherever you are, I know we know you are in the mortuary, but we are fighting for you.
Mo ti ní headache àtẹ̀kọ́ tí mo ti ní ká máa lọ, ká máa lọ wọn.
You are a Nigerian like us, And whatever mistake has been done before, trust me, if we bring it to the notice of the police, they will correct it. And justice will be on its way to you. So we are hopeful. Wọ́n ní ta ló ṣẹ́kù? Is anybody left?
Drinks lèmi ò tí ì rí gbà.
Ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn ọlọ́pàá fún wa ní mineral, wọ́n fún wa bottle water, wọ́n tún fún wa lóúnjẹ.
Kọ́lọ́n dáríjì mi, kọ́lọ́n dáríjì mi gan. Deeper Life ta ló ń gbà yẹn.
Perkins, God bless you.
Àwọn iṣu yẹn máa le bí wèrè ni. Ká tó rómi jẹ iṣu tó bá kú fún wa church. Àdúrà ló máa ní ká fi tì wọlé.
Ah.
Ẹ̀yin tó bá lọ Deeper Life fún ẹ̀ wà lọ. Tó bá tún sáàfù ńgbà yẹn, wọ́n kàn máa gbé oúnjẹ, wọ́n máa ti máa kó oúnjẹ yẹn bọ̀. Ó kàn máa dọ́dọ̀ tèèyàn láàsì ni, wọ́n kàn máa lóúnjẹ ti tán ni. Ojú yẹn máa kàn gbórí híì.
Ẹ bá mi jẹ́.
Káàmpù. Tó bá ń gbọ́, níbo ni o, Ayọ̀bọ̀?
Bẹ́ẹ̀ ni, ọmọ ọlọ́pàá ni mí.
Àjọmọdé bẹ̀ ni o, àjọmọdé bẹ̀ ni. Ìpàgọ́ ti Deeper Life, àjọmọdé. Tó bá ti ń pín oúnjẹ yẹn bọ̀ báyìí, màá ti expect kó máa dọ́dọ̀ mi, wàá máa pass ẹ lọ, bro, pass down, bro, pass down. Tó bá kàn máa wọnú abọ́ gorodo tó fi gbé wá báyìí, ó ti tán.
Ó ti tán.
Mo dẹ̀ ti pass sí last one tèmi sí.
Má gbà padà lọ́wọ́ ẹ̀.
Ah, ojú mi kàn máa gbó ni wàá ní. Ẹ fẹ́ wá rí wèrè, àwọn ibi tí wàá ti ṣe ṣọ́ọ̀ṣì nìyẹn. Màá dájà lẹ́yìn ni wọ́n máa gbé mi straight ní pé, bro, you are not a born again. Born again bo. Ẹ pé oúnjẹ òdọ́dọ̀ mi. Ẹ ní, are you not born again? Born again ni wàá fi.
Born again ò gbọ́dọ̀ jẹun.
Àbí òun la dé adéọ̀dọ̀ ọlọ́pàá ṣe ó carry everybody.
Wọ́n tún béèrè gan-an pé
So guys, before the CP arrives, I just have to oh wait down. Oh, yeah, but yeah,
Ẹ kú iṣẹ́ máa o, mo kí gbogbo ilé o.
Wọ́n wà nílé wọn o. Wọ́n wà nílé wọn o.
Ṣé phonics ni?
Wọ́n wà nílé wọn o.
Mo babe, Mummy Àjọkẹ́, you are welcome ma.
Wọ́n ń ta nǹkan ní.
So, hello guys.
Ẹ káàbọ̀ ma, God bless you ma.
Hello guys. Hi. Before the CP arrives, I just want to quickly, so that we can be in one house. What is it? Silence, please. Silence. Decorum. Silence, please. Ẹ jọ̀ọ́. Ó ti tó, ẹ má sọ.
Silence.
Ó ti tó sẹ́ẹ̀. Tábìlì láti ọ̀rọ̀ ti ń dùn.
Jíjẹ́ lọ ní kẹ́ má bẹ̀rẹ̀ bọ̀dẹ̀ sí panel.
Ibo nìkan ti ń dùn.
Ọ̀dọ̀ mi kọ́ bọ́lẹ̀ ṣe máa dọ́dọ̀ ẹ̀. Òun ló ń pariwo. Ẹ̀dẹ̀ tó ń jiyàn.
Okay, it's all right.
Ẹni ká bá wọ̀ ọ̀dọ̀ tó pariwo lẹ́gbẹ̀ẹ́ mi.
Everybody here is very important to this struggle. You know, the diversion, that the fact that we have to come here, I know certainly all affects. Some people are already in the other place, and some are not finding their, might be finding their way here at any time. But in the very appeal, ni pé the agreement is that, like I said earlier, ó ti tó sọ̀rọ̀ mọ́.
Àwọn ẹlẹ́nu iṣẹ́ òṣìṣẹ́.
Ah ah.
Ẹ má wàá ṣe dragging, ìwé ti bẹ̀rẹ̀ dragging, serious thing là ń ṣe mí o.
Mi ìdá ó ní nǹkan tí mo gbọ́ tí mo
So what we're doing now is that, as I've informed earlier, 10 of us will be going in. Hello.
Ìlọrin mo like máa bóbìnrin dòwò pọ̀, wọ́n máa ń ṣe tí wọn láṣejù. Ẹ̀ nà.
So, ṣé ń gbọ́rọ̀ mi? Do you have the attention of everybody now?
Yes.
So what I want to first and foremost say is that everybody is very important. And as a matter of fact, we are playing a major part. But, you know, in cases like this, all of us will not be going in to speak with the commissioner, except they want to turn it back. Pé wọ́n fẹ́ gbé podium wá síbi ká sọ̀rọ̀. But most, I wish, I don't know the work is. What we agreed earlier is that 10 of us will go in. And the fact that we mentioned the 10, if I have my way, I will stay back and ask all of you to go. All I want is productive meeting and a proper resolution. But so if you find my name there, it's not because I want to be there. It's because it is perhaps a necessity. If not, I'll put each and every one of you first before I even put my name. So if we mention any 10 names, don't think that anybody is, it has to do with the representation of the platforms, and those that are fully committed to justice for Mohbad. So mo fẹ́ ká understand. So don't think, ah, ẹni dé bá mi ń bì, or you met me earlier, or the person just came. Wọ́n wá ní kó lọ sókè.
We are justice fighter, and in the business of activism, àwọn tó mọ̀ nípa ẹ̀ gangan, those that really understand the business of activism, it is always synergy, not competition. Another activist can be arrested in prison, other activists will speak for. It doesn't mean that this activist is better than the other. We all need ourselves. Tomorrow, you might be the voice. I might be the one in cage. Tomorrow, the cage for activists is not a pain. In fact, it makes us stronger. Abuses, lies, defamation, it doesn't tear activists down. It makes us stronger. But we must also note, as activists, social justice campaigner, we have a duty to cooperate with the authority. We, as an NGO, is non-governmental organization. The people here are the government organization. We are non-governmental organization. And most of the laws, then because by virtue of the fact that I work at the Lagos State House of Assembly, so experience is mo ní as a PA to a honorable member, I saw firsthand that even most of these laws stand sorry, our honorables called gangan ló máa initiated. It is the public NGOs that will look for, okay, what is going to be in the society? How can we improve the society? Ayé àtijọ́, there was a time giving birth to twins was more or less like a taboo, and the society was improved, and everybody is having their life. So with this Mohbad's case, with the body language of the current commissioner of police, with the body language of the AIG, with the body language of the Inspector General of Police, with the body language of the governor of Lagos State, with the body language of the Commissioner for Justice, they have no business stopping justice coming to Mohbad. Are you what I'm saying? They have no business Mohbad getting justice. And trust me when I mean it, but the business of justice, it doesn't come the way everybody thinks it is. Because on social media, you can always jump from point A to point Z. Òun ló ṣe, ó yá, ẹ̀pá ni. Òun ló ṣe, ẹ̀rọ lọ ẹ̀wọ̀n, ọ̀ràn lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀ o. Torí pé ẹ̀rí pé in the course of this justice, new names are coming out. And at the end of the day, whatever the case may be, it's quite unfortunate. Wọ́n ní nínú 3 seconds video tó send sí mi, ẹni tí ó ní fídíò gangan tó ní content fídíò, ó ní àwọn mẹ́ta ló wà nú ẹ̀. Ó dẹ̀ dárúkọ pé àwọn mẹ́ta yẹn, òun ní àwọn mẹ́ta ló wà nú ẹ̀. Ṣó link mọ́ confession pé bí Mohbad ṣe larí mọ́lẹ̀ àti mọ̀. And there is no reason for anybody to remove anybody tó bá ló wà nú fídíò yẹn pé ní òun ní nǹkan kan ṣe pẹ̀lú ikú Mohbad until we establish the content of that video. Àbí mo parọ́ ni? Torí ẹni tó ní content fídíò yẹn tó lóun ti wà lọ́wọ́ òun tó ní, ó ní kóun má parọ́, kóun má jalè. Àwọn mẹ́ta, three people are in that video. Of course, they try to hide the video here in this command, and that's why we are here. And at the end of the day, he said those three people are in that video. But the person that sent the video to me, the 3 seconds, said, in that video that is three people are, it has a link with what Pai Mohbad on the day he died. So if anybody will now start fighting and saying, anybody you find in that video, it has no link to what Pai Mohbad do, or it is an old video. So far, so good. Nobody has shown me anything. I have never seen anything. They have lied. The woman of a lady, he has lied on TV stations everywhere that they've called me in this command that I should come. Àwọn àrífín yẹn pọ̀ gan. Báwo lèèyàn ṣe máa pè mí ládùúgbò wàhálà tí mò ń ṣe? Mo fi ilé àtọ̀nà sílẹ̀. Wọ́n wá ní pé kí n wá wo fídíò. Ta ló máa kọ́kọ́ débì? Tó bá ní 10 o'clock. Tó bá ní 10 o'clock ní kí n wá wò ó. Mo máa débì ní kí ni 6 o'clock. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé ti understand? No distraction. You are distracting us, sir.
Mr. Jerry, ẹ jọ̀ọ́, ẹ ń distract wa.
So, ṣó ti yé wa báyìí? And that is why what you are doing, I need to be honest with all of us. What we are doing is we are saving our own souls and the souls of people that we don't know. Kí ló dé tó lọ park síbẹ̀ tó ń rí? Mama T, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ sáré sáà.
Ẹ́?
Ọ̀rẹ́ sáré sáà.
Ẹ́? Ẹ lọ gbé síbẹ̀ yẹn báyìí kan tó máa sọ, ẹ gbé lọ sí gbogbo mọ́tò wọn wá, ẹ̀rí mọ́tò wọn ń bì. Ẹ má park síbí o, ẹ gbé lọ sọ́hun yẹn. Ọ̀gá, ẹ má ẹ jẹ́ lọ sọ́hun yẹn, síbi tó bá dé máa sọ̀rọ̀, wọ́n fẹ́ bá sọ̀rọ̀ bí. Àwọn ọlọ́pọ̀ yẹn. Ẹ lọ wájú Mama T lọ́hùn síbi tí bọ̀.
Hey, ẹ wá lọ àwọn pípì ọlá gidi gan. Ah. Hey.
Àwọn kan
Ṣé commissioner ló dé?
Wi-Fi.
Like I said, all the police chiefs have been asked to come over. All the head of police chief in Lagos State, they've asked to resume here so that we have the meeting.
Blankia.
And it's because this is a serious matter. And we are representing millions of Nigerians, Awatawambi. You know that a lot of people, including non-Nigerians, you need to see the number of messages I received from
Grant, you too, you have turned to anti-justice. Grant, you are a
So that another person no go.
whether Botswana, Zimbabweans, all of them.
Grant, you too, you have turned to anti-justice.
They come around to tell us, please, we are in support of what you're doing.
You are among the criminals today.
So, orúkọ àwọn tí a bá pè tá fẹ́ wọlé lọ.
That's very bad.
Like I said, all of you are important. Ó yé yín? Ẹ̀ tó bá níbi àwọn akí wọn dáadáa. So, CP náà nìyẹn. The CP has arrived. So, like I said, kí sáré korúkọ àwọn táwọn wọlé kan wá. So, the names, all those that are going in, hello, ẹ sáré gbọ́ orúkọ yìí, the CP is in.
Ẹni sùúrù, ẹni sùúrù, one house na one house.
Oyebanji Olarewaju Samson. Tade, you are going with us. Tade Adebaki, also known as Tade Monaco, you are going in. Silence, please. Samuel Johnson, where are you? Okay, you are going in. Gloria Leo, you are going in. Afolabi Oladimeji Perkins, you are going in. Akoni Adesina Titilope, you are going in. Ademola Taiwo, you are going in. Olamide Ikulala. Olamide Ikulala, you are going in. Sumola Olajide Onile, you are going in with us. And my humble self. Like I said, these names are not written because somebody is better than the other. If I have my way, I will say you guys should go and I stay back. You understand? So I'm going to appeal to you. The commissioner is already here. And let's have your seat. Let's have our seat. So, ẹ jókòó náà.
Ẹ jókòó náà, sílẹ̀ kẹ́hìn tí pé má máa ṣe báyìí. Ló máa ń ṣàwọn obìnrin yìí gan-an.
Ẹ lọ jókòó.
Ẹ gbé
CP is
Alright, so it's not too
who's
coming, ẹ jókòó náà.
long.
owner this? Who's owner this?
Ẹ ń ṣe lágídí báyìí.
No, do it, do it.
Good afternoon, my people. Good afternoon, sir. I didn't know you again, though. How are you?
Yeah, this is the CP. This is the new CP.
Where's the ACA?
Welcome, sir.
Thank you so much. Yes. So for those I cannot shake because the people are many. Let I bring chair for us now.
Oṣù easier.
Yes.
Oh, beautiful.
Yeah.
Sorry to have kept you waiting. We have other state.
Sorry.
We have other state. I hope that
Tó bá tiẹ̀ fọ́ máa lára mi mọ́lẹ̀. Sorry, sir.
No one.
Yeah, Mr.
Bluetooth mode.
Then bring four. For Mr.
Ẹ jókòó náà, Mr.
Mr. Amene, Sure.
Straight to me now.
Where's the ACA?
No, yeah, let me
Call ACA for me. She's coming.
Then prepare a second mic.
Anybody can tap my screen. Tap my screen.
Which department? Because this is like that is for
If they end this life, go pay me.
4. So I just talk to that.
If this life end, if it cut, go pay me.
Okay.
Very nice.
Let them bring more chair. Call ACA.
Ẹ gbé kíní sórí chair, ẹ gbé sórí chair, ẹ gbé sórí chair. Ẹ kàn gbé sórí chair. Don't block me, please. Please maintain yourself or go to other side.
Sit down, sit down.
Where's the audio?
Ẹ gbé kíní sórí chair.
Okay, go ahead.
Eh.
All right, sir.
No, please sit down.
I'll make you stand up.
Ah, no.
Thank you so much. Always humble.
Ṣọwọ́ ẹ̀ ló wà ní. Okay. Ẹ̀ yá ti tèmi ni. Fóònù mi. Ẹ máa wọ̀ power bank mi. Jẹ́ kí n lo tèmi.
As you all can see now, that if I tell you about somebody, I will never lie. I told you the CP is humble, is a father. And in the first 2 minutes, you all can see that I didn't lie against him. Because mo ti parọ́ mọ́ yín gan, mo ní ẹni rẹ̀lẹ̀ gan. Mo wá ní ẹni rẹ̀lẹ̀, ẹ wà receptive and you have a listening ear. So if they are doubting me now, they can see. Thank you so much, sir, for receiving us. Thank you so much for attending to us within a short period of time. You are a father, and may God continue to elevate you. And I can tell for free that you are a priceless asset to Nigerian Police Force and the country Nigeria. May God continue to be with you. Three goes out for the Commissioner for Police.
Go sir! Go sir! Go sir!
Sir, of course, this is your humble tradition. You want your other officers to come before we start the full meeting. Or you said you still want to meet us since you know we are already here. And so that they won't say, ah, we didn't see the CP. It's only 10 people that went to see the CP. So, and even as a matter of fact now, the CP said, everything we're going to do, we are going to do it here. So all of you witness it. So a round of applause for the CP again. So, sir, we are Justice for Mohbad campaigners. And we here are representatives. As a matter of fact, there are millions watching us all over the world, home and abroad, different states. And we have only one. Thank you so much, ma. That's another mommy. She has received us well on your behalf. So, a round of applause for our mommy too. Mo tún fẹ́ ṣe gbé borun kan kí n tó sọ̀rọ̀ lọ. Sir, in over 40 years, tí mo ti wà ní ayé, police has never entertained me before. Maybe give me water or food. You have broken the record. Guinness Book of Record. Please come and look for
So we cannot marry within the police now. They are our friend.
Police is really our friend, and this is quite inspiring.
You allow police to marry from. All the beautiful, beautiful faces here.
So thank you so much, sir. So before we go into the serious business of the day, which is our concerns about Mohbad, recently your command was able to, those that you took to court, the DPP advice came out, and at the end of the day, we saw the beautiful work that the command did by removing those that those didn't have a case to answer, and those that are kept to say, okay, the DPP said these ones, they have case to answer. However, we are aware that this present bundle that the judge and the DPP ruled on was part of a preliminary investigation. There are new leads that are very vital. That is, as a matter of fact, it's already out there. The whole world is seeing it, that this is where the real matter actually occurred. And some of the things that have happened before you came in. And we know certainly that it's a continuum. Government is continuum. Both asset and liability is what you inherit. So the good things in this command you inherit is some of the lapses, you also inherit it and say you put correction. So we are willing to work with you, and we want you to listen to us, be the father that you have been, and see that justice is served to this young man. It is over 500 days he's in the morgue. He has not been buried. And sir, the governor of Lagos State is working tirelessly every day to ensure that every Lagosian have a better life. The same thing with the president. And it will not be nice if one way or the other, injustice is served to somebody that will have serious spiritual, economic, and Social implication on all of us, including our children. Because when you assume a 26-year-old or 24-year-old then, for the sake of throwing light and giving him justice, and he met justice. We saw the reason and how he was killed, and suddenly they now said, we don't care. Let's go and return it back to Mother Earth with the same lights. The consequence is coming on all of us, including those of us that choose not to speak up. And that's why we say we have a good leader in the police force. The governor can't be doing the investigation. He's busy with things. He expects that the officers here should do the right thing. So that's why we are here. But details, we will not discuss it here until the other officers are here, and then we will do it. So that's what we're doing, sir.
A round of applause. Good afternoon, everyone. I don't like talking on mic. Can you hear me?
Yes, sir.
So let me drop the microphone so that I can talk literally.
Okay.
So that I don't say one thing at the microphone echo another thing.
Another thing.
I want to say on behalf of the Lagos State Police Command, I appreciated you for the understanding and for you agreeing to come to us. Because when we saw the notice of the public rally and I think that, yes, and concert. So I have to reach out to you that we have a lot of turbulence somewhere else.
Huh?
So and we shouldn't allow this to be hijacked by people with other ulterior intention.
Kí ni ìṣiṣẹ́ mọ́?
There's no doubt that I'm just coming to the command. I'm barely 2 weeks in this command, but I'm familiar with on the pages of newspapers and other media publications of the issue of Mohbad. And as a police officer, we must do our best all the time to ensure that justice is served. And not just not served alone, that justice is done absolutely, because that is the last hope of everybody, either lower or higher or middle or so. Because it's not only the lower people that need justice, even the rich people need justice, because people to violate them. So, but investigation to this matter are gone very far, and the matter is taken to the court. And the DPP is the Department of Anthony, what do you call it? Attorney General Office, which is called the Department of Public Prosecution, that advise the police in most of serious crime, like capital offenses, to send the case file to them to return it back to do matters such as why the advice or advices are always comply with to ensure that there's justice. So, but I want to let you know that we have talked a lot, and we said 10 people will come up. That's what we agree, and other people will sit.
Stay behind.
Initially, they said, see a police I said, no, don't go to police. Come to my offices. Come to my offices.
A round of applause.
Because this is where you can see me face to face. You can even read my eyeball. You can read my sign language, whether I'm telling you the truth or saying the other thing.
Yes, sir. All lies.
So, but while going up, I call my DCCID because CID is in Panti and they handle most aspects of the matter. But I learned other departments too here, still handle some aspects of the matter. So I called and they reminded me that the matter is for 4 o'clock. So when I came, I told Mr. Yomi that Mr. Yomi Fabiyi that is it not 4 o'clock we are doing? I said it's 4 o'clock. And I said, let me come and talk to you guys. So that when they come, every question that you have, and each person that go through that aspect of that investigation will be able to tell you. Though it is important for you to know that investigation to a matter is always discreet. It's always discreet because we won't want to get to the public the evidence that we are going to tender against somebody in court. Because if you have your evidences, exhibit and other that you have recovered in the matter to prosecute an offender. I hope I'm making a point, or an accused person in court, and it's already in public place.
Yes, sir.
There's that tendency that you are going to lose that possibility in court because you don't expect the court to come to public place to take the evidence from your hand. You have to present it. And if it is not presented properly, it may not be admissible in the court. So We are going to answer your questions, but for those ones that will not allow us to have a smooth sail of the prosecution of the matter, we will hold on to it. One thing that stand out is this. For anybody that die as a result of violence of any kind, the responsibility we owe the person as people that are living is to ensure there's justice in the matter. Honestly, that's the responsibility. That's the responsibility we owe just everyone. So, and investigation, there's a processes of investigation which are laid out. It's not a miracle. It's not a miracle. It's a scientific approach toward finding out what has happened in the course of a crime that has been perpetrated or occurred. So, investigation mostly, can you hear me? Yes.
No, really.
Investigation mostly is to put the suspect.
People are not hearing you. People are not hearing.
Yes. You are not hearing.
Viewers said they are not hearing online.
Yes.
Online, they are not hearing.
They are not hearing. Yes.
Yes. Ẹ gbé kíní jáde, ẹ gbé jáde.
All right.
Ó máa wà, ó máa wà.
Ó ti jọ fèsì.
Hello?
Uh-huh.
Is it better this way?
Yes, sir.
So investigation, like I told you, is a scientific approach to be able to establish that an offense has been committed by who and where and how. It is a scientific approach. Like I said, it's not a miracle. It's a scientific approach to put the suspect or the accused person at the scene of crime. Do you understand me? That to tell the court that this is the person that perpetrated so, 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 and so. And you know, in the process of investigation in police, people who started the crime, like what you have observed that now it is turning out that some people were asked to, some people were excluded from the DPP advice. But the process of investigation is that some people can start a process of crime, some people continued it from the middle, and some people completed it.
Ẹ wò, ẹ ti wá sí direction nígbà.
Each group as guilty as I don't mean that word. Each people are, what is the right?
Bluetooth mode.
Each group as culpable as the other. I hope I'm making a point. Yes. If you start a crime, somebody helped you to continue it, and somebody completed it, each group is as culpable as each other. They are all party to the offense. Are you getting me now?
Yes, sir.
But at a different point in time, when DPP advice come, or if police do carry out a thorough investigation and discover that some people are not involved at all, if you have 1% role to play in crime, you must go to court and answer for that 1%.
Yes.
But if they discover that you are not involved at all, all the evidences that have detected during the course of investigation did not link you whatsoever. It's not good to now allow an innocent person to now suffer the burden of a crime that he knows nothing about. So once my colleagues come, then we'll be able now to answer your question one after the other. But I want to assure you and Mohbad followers across the world that justice will be served in this matter. No stone will be left unturned. Then we'll keep you updated on the progress of the matter. Though there's these processes in the police that police have to terminate when matter are taken to court. Do you want me to explain that?
Yeah, you can explain, sir.
In as much as we have been able to put somebody in the dock, in the court, and say the judge or the presiding officer or the magistrate, this is the person that is suspected to have committed the offense. At our own level, they are still suspect. It's the court that can find somebody guilty. At our level, you can say culpability, that you are culpable for so, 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 so act in the process of the commission of the offense. It is the court that will look at it. So the court is to, the process of investigation, like I said earlier on, is to let the suspect or the accused person have a day in court. Because in our own country, everybody is assumed to be innocent until proven guilty in court. So if you are innocent at our level, we charge you to court, we have found out that you did one or two act in the process of commission of the crime. Then you face the judiciary. So I want you to be calm, I want you to be patient, and I want you to continue to This level of resilience that you have observed coming to us, and everything will be sorted out as far as the police is concerned over this matter today. Not the process of investigation, over what you have come for to us. So if there's any gray area, maybe due to the people involved not available, but I don't think we have issue with that because I've asked everybody to be available so that we can ask your question. So once again, we appreciate you for coming, and we know we have creams of the society here with us. And we know you have left one thing or the other to be able to assemble here. So it will not be in vain. You achieve your goal. Thank you.
Thank you very much.
Thank you, sir. All right. So, we'll let you go ahead. We're going to be meeting with, I think we still have to tell of us to come up.
No, I will come down. No, I will come down. Once they come, once they
We actually, I can attend the can engage you.
okay. Okay, I think it's better that way. Do we agree that way?
Yes, sir.
Okay. So when it is 4 o'clock,
But share the sound system look at that
round table. The table can take time.
Okay, I just want to know if we're going to bring this.
We can. No. Okay, you can bring it if you want it to be on the mic, but the office is at least a good place where the audio can be better.
Okay, no, very okay.
Okay.
Thank you.
Thank you very much.
Thank you.
God bless you, sir.
Thank you.
Thank you for the good work, sir.
Thank you.
Seconds.
Justice for Mohbad.
Justice for Mohbad.
I beg.
Your drink.
I beg.
Community.
Ìjayà gbogbo.
Ó ní kú láéláé.
Ìjayà.
Ìjàyà. Àwọn tó bá tẹ́rí sí i.
Ẹnìkan béèrè béèrè.
Ìjàyà.
Ṣáṣì máa lọ rí wọn nulẹ̀.
Tá bá fẹ́ wọlé pé àwọn kámẹ́rà
Wọ́n náà ṣe ń lọ ṣe bí.
wà rà ó. Ṣé a lè charge ẹ̀ ni
Peter, bá ṣe
Justice for Mohbad.
mo ní power bank?
Justice for Mohbad.
kí ní yóò bọ́ sí.
Ṣé a lè charge ẹ̀? Ok, bátìrì battery tó wà nínú ilé.
Kí ló wà fà? Ẹ ò set ẹ̀ kọ́ bá ẹ set ẹ̀ náà.
Ó ń ṣiṣẹ́ pé bátìrì.
Mọ̀mí Jókè mi náà fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Ẹ
Gbèsè
Ẹ
báwo lẹ́yìn dá padà?
Ṣé rò pé yàn lásán ni?
Ẹ ó dọ̀nù.
àrí ọmọ
Báwo lẹ́yìn dá padà? Mi ò rojú.
àrò ọmọ success.
Ó yẹ ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ dá padà sójú mi. Báwo ni bá mi sọ̀rọ̀?
Ó yẹ ẹ bá wọn sọ̀rọ̀ bá wọn gbọ́.
Kí ló kò lè tán ni?
Ó lè sọ. Ó yẹ jẹ́ ẹ sọ̀nù ẹ̀.
Ṣé kọ́mọ òkè wà ní panelist àbí? Òkè wọ́n wà ní panelist àbí?
Ọmọ abẹ́ni play
Ẹ lọ nílé à ibẹ̀ ló máa ti dùn.
Ẹ bá ń béèrè pé ṣán rí yín.
Ṣé ẹ rí mi báyìí? Ah, okay. Ta ló represent mọ́ mi Jókèm? No, ta ló tẹ̀lé wá sókè? Ṣé kí ló ṣé wọ́n lè lógo ẹni Jókèm?
Mọ́mì, mọ́mì, sweetheart mi sọ pé ní mo kéré. Ọkùnrin mi wọ́n ní justice is sacrosanct. Justice is sacrosanct. Yes, yes. Ẹ dẹ̀ bá tap báyìí.
Bóò ni star kìíní yẹn?
Ẹ jọ mo ti pe ẹ sátẹ́nì nọ́mbà òun ò lọ wẹ́ tó bá jáde ṣá.
What's that his name again?
Bóyá kó tó di ìgbà táwọn mẹ́wàá yẹn máa lọ sókè.
Remind me what
Sátẹ́nì àti dé. Àwọn tán lè mì. Àwọn tán lè mì. Mr. Didi. Mr. Didi, God bless you. The princess.
Because that person, go and check for the they said they check
Gbogbo kámẹ́rà ló ń bẹ̀. Gbogbo àwọn ọ̀gá yẹn ló ń bọ̀, gbogbo ọlọ́pàá head of police.
Please come. Hey, now, bíbá mi èèyàn kúkúrú ni.
Oh, yeah.
Ṣé máa dìde ni?
How are you?
Bodija say you should share it.
Oh, okay.
Bodija Supreme.
Oh, okay. Okay.
Shey, your own is inside the car now.
Okay. This man, just a corner.
Oh, yeah.
See, I dey call you since.
Èmi wo lo tí ń tẹ̀ mí lè bọ́.
No, my down.
You know,
Ó yá, ìjọba bíríkì arábìnrin dìde ni.
Ẹ bẹ́ẹ̀ yẹn dìde kàn máa Ẹ jókòó, ẹ jókòó.
Wàhálà yìí máa ti pọ̀ jù. Ṣé orí báyìí mo fẹ́ lo background bí? Kí n tán báyìí.
Background bí wa òkè.
Ó yá, yí báyìí.
Mọ̀mí Jókè ń pa yín bá yín wí.
Wọ́n á bàdá.
Ń bá yín.
Kí ló ń sọ? Ẹ ṣe wà pa mo fẹ́ ṣe interview.
Wọ́n náà Wọ́n fẹ́ ṣe interview.
Ẹ mọ̀ pé ìta fẹ́ ṣe nulẹ̀ yẹn gan ló ń pè iṣẹ́ la fẹ́ lọ ṣe nulẹ̀ yẹn.
Okay. Hello.
Alpha.
Okay, sir. Sir, please, can you tell us the reason why you...
All right, my name is
Hello, sorry, please, 1 minute, please.
yomi fabiyi, and we are here with the Justice for Mohbad campaigners. Ọ̀rọ̀ yẹn ń wọ kíní yẹn máa wọ̀ tí mo ṣe interview. Hello, bẹ́ẹ̀ náà ni sí mi bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ń pariwo.
Hello, please, hello, ẹ hello, ẹ, ó yàtọ̀ sí tọ̀dọ̀ ẹ jọ̀ọ́. Ẹ ṣe TikTok lọ́tọ̀.
Ẹ lè pa kíní yẹn ni.
Sister, sister, ẹ má bínú, ẹ ṣe TikTok lọ́tọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kíní yẹn sì ń sọ̀rọ̀ now. We are doing interview, serious interview lélẹ̀ now.
Okay, sir.
That we are not together. Eh? We say she beg me. You will come and beg me.
Okay, sir.
Now work now. You don't know my matter.
Jẹ́ kó ṣe ẹ jọ̀ọ́. I have to stand up. Kámẹ́rà ti pọ̀ báyìí. Ẹ wò.
Okay.
Má pa mí.
Okay, hey, we are fine like this because of the
You know.
Kíní yẹn ń pariwo, ó máa wọnú bí o. Kíní yẹn ń sọ̀rọ̀, ó máa wọnú bí o. Kíní tó ń sọ̀rọ̀ yìí.
Ẹ má worry, sir. Okay, sir. Okay.
Okay.
Okay, sir.
Ah. Ẹ low volume kíní yẹn. Ẹ dẹ̀ low volume fóònù. Lẹ fóònù lẹ́gbẹ̀ẹ́.
Confirm you can read me clear, please. Can you read me and see me clearly? Okay, sir. So why are you here, sir?
All right, we are here.
You can introduce yourself, sir, first.
My name is Yomi Fabiyi. I'm a Nollywood actor, a human rights ambassador, a human rights consultant, and one of the top campaigners for Justice for Mohbad Crusade. And we are here because we believe in the rule of law, we believe in justice, and we believe that there are some gray areas in the Justice for Mohbad struggle that the police would need to really look at. We understand that cases like this does not have statute of limitation. And as a matter of fact, there are serious, serious new evidence that has just emanated that the police are not aware of. We understand the fact that as at the time that this case was investigated and duplicated with the DPP, that was in 2023, most of the new leads and new evidence that came up, they are not available with the police. And at the end of the day,
Okay, woman.
we just have to bring it to the notice of the police so that justice can be served. Because as we speak, the only people that are already charged are the nurse and the person that called the nurse. And of course, whatever the case may be, we are willing to work with the police. We are willing to work with the Ministry of Justice to let them know that the actual cause of death, with the new leads that we have, we can't do it. It is the police that can do it. That is why we have to come and meet with the Commissioner of Police that there are so many things that are being hidden. And of course, in the light of the new lead, before the case was even, before the DPP advice came, we had expected that this aspect of the new leads are unraveled and used to resolve who actually took Mohbad's life. And certainly, we are all citizens in this country. We want a better society. We want domestic violence to get out of this country. We want lives to be safer. We don't want people to live and sleep in their houses and then people around them will think they have the liberty to take each other's life. Those are the things that we don't want, because if we don't rise up for things like this, who will? If the country is not safe, what can you guarantee that your child is going to be safe? My son will go to school. My son will go and mix up with his peer groups. My son will have relationships. Either way, including myself, I don't have right to take the life of my child. And we want the home front to be safer. And Mohbad's case is like a study case, which of course is an ample opportunity for the society in Nigeria to use as an opportunity to set the record straight and ensure that justice is followed and people place adequate value to human lives. And whatever the intent or purpose, We believe that if these new leads are followed, if they go back to the drawing board, particularly some of the things that are hidden in this command in the course of investigation, then they will bring it to light, and then it will be added to whoever is going to be charged. If it is possible, we can always ask that the DPP, they should stay put, wait until this other part of investigation are concluded and added to the advice and duplicated to them so that they can draw up charges against some other people, so that it will be very easy to prosecute the case and justice will be served. It's a demand. We can always appeal to the DPP that in the light of this new one, let's give it time. Police should act speedily on it. There are so many things that the police needs to do in this case. If you look at it, the first four people, Omowunmi Cynthia Aloba, Adura Shedrack Aloba, Darosha, what is his name? Dewumi, what's his full name?
DJ Bami, Ayọ̀bámi, Ayọ̀bámi.
No. What is Darosha's full name?
Darosha.
Hold on. I'm already married.
Darosha, not Darosha.
Ẹ Bólúwa ti fẹ́.
Boluwatife Adeyemo, as well as Damola Ayinde Dowu Habib. That these people, they are meant to be one of the key suspects in the investigation. And at the end of the day, look at what we are seeing coming out as revelation. Even before the DPP advice came out, now the cause of death, we are hearing about giving food, poison. We are beginning to hear, oh, he knocked Mohbad head on the floor, he bled, and all of that. This, they are not part of the investigation, and they are not even part of the suspect from beginning. And for this reason, we believe that that investigation is inconclusive. They have to go back to it and treat these four people as suspects, as the way they should be, so that the real truth can be established, so that we will not just be having a half-baked justice in the course of Mohbad matter. So, and I believe the police are going to be doing justice to it. That's why we are here. And it is our role, it is our duty as people on behalf of millions and millions of Nigerians. So,
Ẹ ṣé gan. Ah,
You need anything, jẹ́ kán sinmi, jẹ́ kán rest.
ṣébi tẹ́ ní kí gbogbo èrò àgbà kóra wọn lọ sókè lè sẹ́gbẹ́ ẹlòmíì ò wọ́n yé ṣe bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó fẹ́ káwa mẹ́wàá yẹn ká lọ fàájá ẹlòmíì ò ẹ́. Àwọn mẹ́wàá tó ń wá sọ̀rọ̀ láì gbogbo àwọn ẹlòmíì ò mọ̀ ẹ ló máa gbé kọ́ọ̀lù ẹ pátá sínú kí gbogbo nǹkan tẹ́ fẹ́ fà yìí kò ń ṣe ọ̀rọ̀ kékeré, ó yìí serious.
Ìkiri yẹn. Bàbá mi Ọlájídé, ẹ̀ ní gbọ́ kú ẹ̀.
Àwọn nǹkan tó bá bára kó àwọn tó investigate kan la fẹ́ bá ṣe ní ṣé tàbí la fẹ́ bá ṣe wọ́n kàn máa kọ́ sí wa
Owó ni kókó ni o.
Go in life. You know what supreme.
àní wọ́n máa sọ ẹ lọ gbẹnu sí òní tí kò sọ tó máa sọ kó bẹ̀rẹ̀ sí ta ló máa lẹ̀ ṣe ṣáwà la máa
Rárá mu, a kí gbogbo lé o, a kí gbogbo lé.
wọ́n á sì wọ́n ká cooperative yẹn lọ́wọ́ sọ pé máa sọ bẹ́ẹ̀ ẹni tí wọ́n fẹ́ kó record àwọn kan yìí wọ́n ti document ẹ̀ tó bá lè ṣe ẹ̀dẹ̀ fi hàn wọ́n later.
Ẹ bá náà ṣe ẹ̀kan ṣe ẹ̀ náà.
Àwọn ọ̀rọ̀ tó máa dàbí division division yẹn
Àmì brọ́dà mi, ṣe wà.
gbogbo àwọn tó ń drag àwọn èèyàn lè débì ẹ̀fọ́ àwọn yẹn lẹ́m̀bẹ̀ ẹ tí náà bá mọ́ kó wà pẹ̀lú wáńbí táwọn fèsì oṣù yẹn kéré.
Ẹ má bínú, àwa rẹ́ nìkan sí oúnjẹ ń táyé ti fẹ́ pa.
Ẹ wo náà, ẹ wẹ Àṣàbí, ẹwẹ́ ní, ẹwẹ́ ní, talẹ́ ní tẹ́ mọ̀, Àṣàbí.
Àbúrẹ́tì ni.
Bíbá
Ó ti ṣán lọ báyìí. Búrẹ́dì ti ṣán lọ báyìí, ó dàbí ẹni tó fọwọ́ nù
bíbá mi sẹ́.
Ọ̀hún dà ẹ má fi hàn mí.
lára. Wọ́n ní kí n má káàdì.
Ẹ mọ kùrẹ́sì.
Ọ̀hún dà mí.
Àjọ wá
Mo mọ ọ̀hún dà mí ìrẹ́ wá bí.
èmi ò mọ̀ bóyá wà rà àjọ
Ó dàbí ẹni tó fẹ́ kú tèmi tọ̀la.
Torí bí
Mo ti gbà báyìí tí wọ́n ní kí n má cast.
kí ló dé tó kà sí?
Ẹ àwọn tó bẹ̀ mí lọ́mọ pé mi náà gbádùn bẹ́ẹ̀ yẹn.
Òun lè wà náà kí ló dé tó.
Búrẹ́dì.
Precious dey craze.
Irú bó ṣe ní kò fẹ́ jọ wá.
Tell me say my belle big, abi you go collect. No worry, your eye go meet.
Kí ló wá ṣe bí tẹ́lẹ̀ ṣe báwa ló wá bá bí?
Kò ń ṣàwà ló wà bá.
Idiot.
Ó lè ní nǹkan mẹ́ta lọ wá.
Ok. Tó bá gbájú àwọn pé
Kí n rest díẹ̀.
ẹ gbé fún wa.
Ìyá mi, mo jẹ́ mo ti ṣíkà o.
Wọ́n yìí máa gba tèmi lọ́jà ẹ̀kọ́ káàbà lọ́wọ́. Ó wà ní
Mo ti ṣíkà. Ọlọ́run gbé mi débẹ̀. Àmì Jésù, àmì, àmì o Jésù.
Ẹ̀jẹ̀ títí láyọ̀.
Ẹ ṣé gan ni mà. God bless you ma. God bless you ma.
Ah, lórí ọ̀rọ̀ justice yìí, ìyá mi, èmi gan ti dọmọdé. Ẹ ní ìdíkẹ́ wá wo mo máa jó Mohbad tó bá yá. Yes o, well.
Kí ló tẹ́ bẹ́ẹ̀ mo ní kò tẹ́ kọ́ ni.